Ẹ kú ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Báwo lẹ ṣe fẹ́ mọ ìwà tí ẹni tá à ń bá ṣeré, báwo ló ṣe rí? Ìgbà míì a lè mọ wá èèyàn tó yẹ pé a sì ń bá wọn ṣeré, kò tíì sí jà bọ́. Bí a ṣe lè mọ̀ bóyá èèyàn ní integrity nínú àwọn tá à ń bá ṣeré, yálà ọ̀rẹ́ ni o, yálà ẹbí ni o, ni pé ijọ́ tí a bá jà, ijọ́ tí a bá jà la tó máa mọ̀ ìwà ara wa ń gbà míì. Ìgbà yẹn ní true colour ẹlòmíì ṣe máa hàn sí wa, tó yẹ pé gbogbo nǹkan tá a ti jọ ṣe pọ̀, bóyá ó máa keep ẹ̀ ni o, bóyá pẹ̀lú ìlara ó máa sọ síta. Ẹlòmíì, torí pé inú ń bí, á dẹ̀ bà gbogbo nǹkan jẹ́. Á ti gbàgbé pé bóyá àwọ̀ pẹ̀lú onítọ̀hún yẹn lè parí ìjà yín níjọ́ kan. Gbogbo àṣírí tẹ fi sí lọ́wọ́ ló máa sọ síta. Ìgbà míì, á tún máa ṣe divide and rule, tó yẹ pé triangulation, ó máa pe ẹni kẹta sí ọ̀rọ̀ yín tó máa bà tìyàn jẹ́, pé kíyàn bíi divide and rule, pé kọ́ lè rí onítọ̀hún bíi èèyàn burúkú. I've seen a lot of this happening even within families, tó yẹ pé bóyá ẹ̀kan ní rift díẹ̀ kan, tó yẹ pé from there a wá ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀tá ni yín, bí ẹni pé ẹ̀ tí ẹ̀ ń ṣe family, which is wrong. Kò sí arẹ́ má jà. Ìgbà míì a máa jà láti mọ̀ wá ara wa, and sometimes you make a mistake. Nobody is above mistake, but you fix it, because tí yóò bá ń ṣe mistake kan náà ní gbogbo ìgbà, ìyẹn èèyàn mọ̀ọ́mọ̀ ṣe yẹn ni. But tí o bá ṣe mistake lẹ́ẹ̀kan tó dẹ̀ correct ẹ̀, which is okay, and you move on, and you ní jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ mọ́, it's okay, it's still permittable. But tí èèyàn bá wá ń ṣe mistake yẹn all over and all over again, kò dáa. But torí pé wọ́n pẹ̀lú èèyàn jà ń sìn, gbogbo àṣírí tó fi sí ẹ lọ́wọ́ ó tú. Nǹkan tí ó jẹ́ secret pé à mo fẹ́ ṣe nǹkan báyìí, ó lọ sọ náà, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Torí pé inú ń bí ẹ, ah ah, and you seeking revenge, which is not good. Ọlọ́run sọ pé òun lòun ní vengeance. Sometimes we have to leave things in God's hand. Let God fight our battle for us. Ìgbà míì èèyàn máa ṣẹ̀ wá, but leave them to God. But torí pé èèyàn ṣẹ̀, two wrong doesn't make a right. Torí pé èèyàn ṣẹ̀ ẹ̀ ń sìn, ìwọ náà fẹ́ bà tiwọn jẹ́, no, kò dáa. Or nǹkan kékeré ló ṣẹlẹ̀, wá inflate ẹ̀ because wàá wọn kọ́ lè máa rí as victim, or you want people to sympathize with you. It's not good. Just be truthful. Tó bá ṣẹ̀yàn, don't let ego come into your way láti sọ pé sorry. Don't be defensive every time. Let us learn to say sorry. It's just five letters. Wọn ò ní pààyàn síbẹ̀ if you know that you are wrong ni o. And sometimes if you are not wrong, when it takes a strong person to forgive people or to move along. Mo rántí ìgbà kan tọ́rẹ́ mi kan pè mí, ó ní, "Yọmí o," ó lò ṣeun. Mo wò pé kí ni mo lè ṣe fún. Not that I'm perfect, but mi kì í fẹ́ ṣọyàn. Mo ní, "Okay, let us meet and we talk about it." So ìgbà tí a dé restaurant àti máa meet, ó dẹ̀ sọ nǹkan kan tí mo ṣe fóun. Mo ní, "Ṣé ó ti sọ? Ó ti tán?" Ó ló ti tán. Mo ní kó tún rántí. Ó lóun ò rántí. Mo á ní, "Okay." Mo ní, "Jẹ́ kí n sọ àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ mí tó yẹ pé I just overlooked for you." Ìgbà tí mo tẹnu bọ̀rọ̀ báyìí, ah, omi lé sí lójú ni. Ó yọ mí bóun ṣe báyìí. Mo ní, "Yeah, that's what a good friend is." Èyàn ò lè máa tẹ̀bà àti nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn. Mo ní, "You've really hurt me a lot of times." Mo ní, "Do you see me calling you?" Mo ní, "Because that's what friendship are for." Àwọn máa ṣẹ́ra wa, but tó bá ṣẹ̀ mí, tó yẹ pé nǹkan tí kì í ṣe pé o bọ́kọ mi sùn sí ibi, tó bá tiẹ̀ bọ́kọ mi sùn, ṣé mo fẹ́ pọkọ mi ni àbí kí n pẹ́? Mo ní, "It's something that we talk about." Mo ní, "Gbogbo nǹkan tó ṣe fún mi, ah, òun gangan ló tún wá bẹ̀ mí." Ó ní, "Yọmí, má bínú." Mo ní, "That's what friends are for," because Yorùbá máa sọ sí yẹn, èèyàn kan ṣẹ̀wọ̀n, èèyàn kan ṣẹ̀wọ̀n. Let that person come out and tell you gbogbo nǹkan tó ti ṣe fún wọn. Ẹnu máa gbà etí ni pé, "Oh, that person is a good person." Sometimes we overlook things. Not that we are stupid, we just want everything to go smoothly. Àìmọye nǹkan téèyàn ti ṣe fún mi nísì tó yẹ pé tí n bá sọ fún wọn, máa lanu lẹ̀ ní, tó yẹ pé mi ẹ̀ bá wọn sọ rí pé wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, tó yẹ pé àwọn máa wò ni pé, "Ah, ah, àwọn ṣe." Àìmọye èèyàn, emotionally abuse, verbal abuse, physical abuse.
Tẹ́ pé people did to me, but I just overlook it because sometimes let God fight for you. O ò lè máa gbẹ̀san gbogbo nǹkan téèyàn bá ń ṣe fún ẹ. Anybody tó bá ṣèkà láyé yìí, ìka máa kó, ìka dẹ̀ máa kà á. A lè máa fight every battle. Sometimes you have to be silent and just let God fight your battle for you. Ọlọ́run nìkan ló lè gbèjà ẹ̀dá. And there's something called karma. Many people doesn't believe in it, but I believe in it. Whatever you do, ó máa padà wá bẹ́ẹ̀. Tó bá ṣe rere, wàá rí rere. Tó bá dẹ̀ ṣe burúkú, wàá rí burúkú. Ìyẹn ò ń ṣèpè, but tí ẹni méjì bá ń jà, ẹ má robi síra yín, ẹ má fẹnu bà tara yín jẹ́. Má sọ pé torí pé ẹ̀ ń jà lọ́wọ́ ń sìn òun láti máa fi ẹnu damage èèyàn kiri. No, God doesn't want that. And tó bá ṣe ẹ̀, nǹkan tó bá ṣe fún ẹ, sọ fáwọn èèyàn, má fi kún, má dẹ̀ yọ kúrò. Má máa bà wọ́n jẹ́ torí pé you want other people to hate them because you envy them, you are jealous of them. No, just be truthful. Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe o. A lè máa purọ́ fáwọn èèyàn, a lè purọ́ fọ́lọ́run ọba tó dá wa. Kọ́lọ́run bá kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.